Jẹ́ sí tàṣọpọlọ aago ẹ̀ ni àbí báwo ló bẹ̀rẹ̀ sí í pariwo láàárọ̀ Sátọ̀dé? Ṣé bẹ́ẹ̀ ni ọ̀la àná? Báwo lè ní ṣe máa jẹ́ Monday? Yesterday was Friday. Today should be Saturday.
Irú àwọn adánidúró do ní gbèsè wo lè báyìí torí Ọlọ́run? Èèyàn máa gbọ́dọ̀ fàárọ̀ ṣeré. Bí wọ́n bá ti fàárọ̀ ẹ̀ ṣeré, ó máa jìyà kẹ́yìn ayé ẹ̀ ni. Ó ní dúró díẹ̀, mo dúró díẹ̀ látẹ̀ni mi ò rí. Irú àwọn ìdáwó ni. Ọmọ ọ̀sìn yìí nǹkan gbáà ni wọ́n. Ẹni ẹlẹ́ni tó sọ pé láàárọ̀ òun máa tètè jí dọ́dọ̀ mi tó máa kó gbogbo ọjà, máa débẹ̀ tán sí àrẹ nìkan kan. Màmá, ọmọ, ah, pẹ̀lẹ́ ọmọ mi. Káàárọ̀, ṣáàjí dáadáa. Pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́ máa, mo kàn fẹ́ béèrè bóyá èní ni Saturday àbí Monday.
Sátidé kẹ́ lẹ́ni Monday, ọjọ́ ajé, ọjọ́ owó, ọjọ́ òwò. Ah ah, ṣé ò sí?
Kò sí problem ma.
Ó lọ bí iṣẹ́ ni.
Mo ẹ̀ṣẹ̀ fẹ́ lọ múra kí n máa lọ náà ni.
Okay, okay.
Ah, ẹ káàárọ̀ Sister Múlẹ̀wá.
Ẹ káàárọ̀.
Báwo ni weekend yín?
Adúpẹ́ o. Tiyín náà ńkọ́?
Ọlọ́run ò jẹ́ kó ṣòro.
Ṣé Jagunlabi ò tí ì dé?
Wọ́n ti dé.
Okay.
Iṣẹ́ ò ní ká mi lára kẹ̀. Ta ló bí mi tí mò ń jọ́ lánàá? Tí n bá nù, ta ló máa wá mi?
Kọ́lọ́run ọba ṣáà ti pín gbogbo wa lérè.
Àmì ò jàre. Èrè yẹn gangan ló ṣe pàtàkì. Àmọ́ ẹni tó bá fẹ́ jèrè bíi tiẹ̀ nílé iṣẹ́ yìí, ó láti kọjú mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kúkú bá wa ṣe. Ọ̀rọ̀ iléeṣẹ́ wa òun sọ̀rọ̀ ẹni ga ò tí ì rọ́ lọ́wọ́n ọba ká má wàá sọ ẹni kúkúrú.
Olódà.
Ah, oníṣẹ́ ìgbọ̀nsẹ̀ kí ránṣẹ́ pé ní ká dúró. Ọmọlẹ́wà. Kí ló ṣe é lọ́rùn?
Nǹkan kan ò ṣe mí lọ́rùn.
Ibi dáhùn jẹ̀ náà, bẹ́ẹ̀ ni pé nǹkan ha ẹ́ níbẹ̀.
Mi ò mọ̀ pé nǹkan kan ṣe mí lọ́rùn, àmọ́ bó ṣe fọwọ́ kàn sí ó dùn mí.
Ó dùn ẹ́? Ó mí pé nǹkan ṣe ẹ́ ń bẹ̀ nìyẹn. Bóyá o dẹ̀ ti gbàgbé, Ọlọ́run ọba dá gbàgbé.
Báwo ni Máàkì ṣe dánwò mi? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Bí Ọlọ́run bá bá tiẹ̀ dá gbàgbé, ṣó tún yẹ kíyàn gbàgbé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ síyàn fún?
Fún odindi ọjọ́ 2.
Ẹ kú iṣẹ́ sí Ọmọlẹ́wà.
Mo ṣe.
Ọ̀gá ní fún yín fàyè kẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀.
Mo ṣe. Aago 4 ló ti fẹ́ lù yìí. Ojúlówó iṣẹ́ gan mi ò tí ì ṣe. Ká má tí wàá sọ ẹni orí ẹ̀.
Finá fún mi, mi ì finá fún ẹ. Òun ló díjà sílẹ̀ nílé arọ. Wàá ṣe gbogbo ẹ̀pọ̀ náà ni.
Kò ń ṣe lọ́wọ́ tí mo wà yìí. Ẹni tó rí ń fò gbúdọ̀ tún máa sìngbò.
Ọmọlẹ́wà, mò ń fura sí ẹ látàárọ̀. Kí ló ṣe ẹ́?
Nǹkan kan ò ṣe mí.
Kí ló wá dé tó ń wo Ìbàdàn wo Òṣogbo láì kúrò lórí ìjókòó ẹ̀? Àbí wà tí Bídèmí ti depo sínú ọjà yín?
Bídèmí kẹ̀. Ọjọ́ òní mo ti rí yẹn gbẹ̀yìn. Nǹkan tó ṣe mí ò mà kí n ṣe ìjà. Ìrònú ò papọ̀. Ọmọ ń pọ́nmu fáwọn ọ̀rẹ́ ẹ̀, bàbá ẹ̀ ń pọ̀bẹ tó máa fi parẹ́.
Oh boy, no do mistake o. This one wey you dey polish gun. If you do mistake, na to kill you join am o.
Ayé tí mo wá ni mo ti ṣe mistake gbẹ̀yìn. Àmọ́ èyí tí mo wá ẹsẹ̀ mo ò ṣe mistake, mo ò dẹ̀ ní ṣe gbàgbé òṣì.
Alpha. Ok, wàá ṣeré ọmọ wọn ló tún gbọ́.
Ah, damn! Oh, ọmọ lójú. Gbogbo yìí bá gbẹ́sẹ̀ lè kiri yìí náà. Ah, oh, ah, you no trust me? Ọmọ I be rescue driver, go catch this woman. Now just leave me. Una just dey watch, I go catch am.
Ọmọ olóde mi you dey die if you go see. Abeg, no be my fault, abeg, ẹ gbójú now, no be my fault. Na you know say I no miss that kind thing now. Bọ̀bọ̀ ìyá now ya.
Ọ̀gá ọmọ na wow, this woman too dey drive o.
Woman yóò gbọ́dọ̀ lọ.
This woman too dey drive o.
Obìnrin ló ń lé tó ń sọ̀rọ̀ báyìí.
Má lọ síbẹ̀ yẹn, àwọn eke máa wà bẹ́ẹ̀. Park. Ah, ọ̀ṣẹ́ rẹ̀. Ah!
Confirm.
Oh God.
Ah, ọmọ, mú mọ́lẹ̀, mú mọ́lẹ̀, tó tọ̀rọ̀ ló sọ. Ah, wàá ṣèrè, ó tọ̀rọ̀ ló sọ. Àmọ́ bá ṣe máa gbà mú àwọn bòká. Mú mọ́lẹ̀ ṣáà, mú mọ́lẹ̀, ọmọ oró, mú mọ́lẹ̀.
Okay, hey, madam, ṣé kò sì tẹ sáré wọ kọ́nà bẹ́yẹn?
Ẹ jọ̀ọ́. Ah, ẹ jọ̀ọ́ sá. My life is in danger, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn kan ló ń lé mi bọ̀ báyìí. Ibi ìmọ̀ bí tí wọ́n ṣe jẹ́ lára, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Madam, ẹ fara yín balẹ̀, ẹ relax, ẹ relax. Ṣé níbi tẹ́ wà yìí kò sí ní tó máa ṣe yín o, torí ajá tó bá wọlé ẹkùn á fi ẹ̀jẹ̀ wẹ̀. Ẹ fara yín balẹ̀,
Mímí ìmọ̀ wọ́n rí, mo kò gbọ́ tó ń yìnbọn ni, kò yé yín.
ẹ fọkàn yín balẹ̀. Hey you, sir, wọlé sínú mọ́tò yìí kó bá wọn dé station. Tó bá dọ̀hùn, ẹ make sure pé wọ́n relax, kẹ́ gbọ́ tẹnu wọn. I will join you later. Ṣẹ gbọ́? All right.
Ẹ sà, ẹ ṣé gan.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní olè kì í jàgbá kó má ṣe lójú fìrí. Ṣé ẹ̀yin ò fura pé èèyàn kan fẹ́ máa lépa ẹ̀mí yín ni?
Mi ò fura sí anybody.
Ṣé ẹ̀yin àti èèyàn kan ò jọ jà sí owó àbípò, àbí ìgbà tó yẹ pé ẹ̀ ń fa nǹkan kan mọ́ra yín lọ́wọ́?
Kò sí nǹkan tó jọ.
Irú èèyàn wo gan-an ni àwọn òbí tó bí yín jẹ́?
Ìyá mi ti kú látìgbà tí mo wà ní kékeré. Ìlọrin ni bàbá mi ń gbé. Èèyàn jẹ́jẹ́ dẹ̀ ni wọ́n.
Ṣé bàbá yín ò ní àwọn properties kan tó lè mú káwọn èèyàn kan máa lépa ẹ̀mí yín, bóyá kógún yẹn lè di tiwọn?
Àwọn òbí mi ò kì í ṣọlọ́rọ̀, kò là kò ṣàgbé ni wọ́n.
Wọ́n ní ìfura lògùn àgbà, ìfura náà lògùn ọmọdé tó bá gbọ́n. Ṣé ẹ̀yin ò fura pé èèyàn kankan ń tẹ̀ yín láti bí ọjọ́ mélòó kan?
Títí di ọjọ́ Friday tó kọjá, mi ò fura sí anybody. Àmọ́ ó lè wá rí bẹ́ẹ̀ láti ìjẹta tó jẹ́ Saturday àti àná Sunday o. Mi ò mọ̀.
Ah, kí nìdí?
Ìdí ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí mi láti Friday títí di èní, mi ò rántí mọ́.
How come?
Ìbéèrè tèmi náà ti ń bira mi látìgbà tí mo ti jí ń lé nìyẹn.
Bó tó yẹ kẹ́ lè rántí nǹkan tó ṣẹlẹ̀ sí yín gbẹ̀yìn lánàá kí ó tó dàárọ̀ yìí.
Nǹkan tí mo kàn rántí ni pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, nínú ìdùnnú àtayọ̀ ni mo ti ń lúwẹ̀ẹ́.
Ẹ Ọlọ́run wà ní jẹ́ kí odò dùn náà gbẹ bí kànga aṣálẹ̀.
Àmì o.
Kí ló wá fàdùnnú àtayọ̀ báyìí o?
Wọ́n fún mi ní promotion.
Ah, great, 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 congratulations. Mo máa bá ẹ yọ̀ o, mo bá ẹ yọ̀ gan. Wo bó ṣe wá ń gun òkè àkàbà ìgbéga yìí, wo ò ní jábọ́.
Àtẹ̀yìn náà.
Ó yẹ ká wẹ̀ o.
Ah, ó di dandan káwé, máa wẹ̀ tónítóní.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ àpàdé nílé ijó àjẹpẹ́láyé tó bá dalẹ̀.
Ó dà, mo ti gbọ́, màá rí yín. Ó dà o.
Right, bye.
Sọ yìí nìkan ló máa lọ dáwọ̀ lálẹ́ yìí.
Ṣé fẹ́ tẹ̀lé mi lọ?
Anyway, ẹ lọ ṣe tiyín lálẹ́ yìí, tó bá ti dé, ó máa wá ṣe tèmi fún mi.
Ó ti pẹ́ tó ti rí Bídèmí o.
Ìyá, ó ti pẹ́, ó ṣe.
Ṣé wọ́n sì ń gbé rí àwọn yẹn?
Wọ́n ṣì ń gbé bẹ́ẹ̀. Drink yẹn nìkan tí mo rántí tí mo mú gbẹ̀yìn. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi láti alẹ́ Friday yẹn títí di àárọ̀ yìí, mi ò lè sọ.
Ẹni tá a bá bá a pa lọ́wọ́ ẹ̀, òun náà ló yẹ ká wá tán lọ sọ́dọ̀ ẹ̀. Ẹni tí ó fún yín drink mu yẹn, ó ní láti ní nǹkan kan ṣe pẹ̀lú gbígbàgbé tẹ gbàgbé nǹkan tó ṣẹlẹ̀ sí yín fún ọjọ́ 2 gbáko. Ṣé mọ́lẹ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Good. Ẹ máa fún wa ládírẹ́sì bẹ́ẹ̀.
Kọ́pọ̀.
Ẹ fún wa ládírẹ́sì.
Ẹ káàsán. Ṣẹ́yìn ni Mr. Idris Kalẹ̀jáyé?
Ṣé kò sí o?
No, kò sí nǹkan, kò sí.
Èmi ni.
Good. Láti Elérùpẹ̀ police station láti wá. A ní ìdí ńlá gan wa fẹ́ fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò.
Fún kí ni? Kí ni mo ṣe?
No, tẹ́ bá dé station wa ẹ máa mọ̀.
Ok, ẹ jẹ́ kí n kàn palẹ̀kùn dé.
Ẹ Mr. Man, ẹ respect ara yín.
Àná mi lè fi gbogbo lélẹ̀ báyìí kí nǹkan tilẹ̀kùn máa tẹ̀lé yín.
Ẹ jẹ́ ká lọ.
Máa tẹ̀lé yín kí nǹkan tilẹ̀kùn náà.
Now tell us, báwo lọmọlẹ́wà ṣe jẹ́ sí ẹ gan-an àti pé ọjọ́ wo lẹ ríra yín gbẹ̀yìn?
Girlfriend mi lọmọlẹ́wà, mo dẹ̀ nífẹ̀ẹ́ tọkàntọkàn, mi kì í fọ̀rọ̀ ẹ̀ ṣeré rárá. Kò dẹ̀ síjọ́ tó bá problem wá sọ́dọ̀ mi tí mi kì í gbọ́ bùkátà ẹ̀, but ìjọ́ tó wá sílé mi gbẹ̀yìn. Mo ní kí ló ṣe ẹ́? Tó wá farun wájú pọ̀, ó fapò mọ́ ti pakọ̀, ó wá kanjú kó bí ẹni tó sopa. Kí ló ṣẹlẹ̀ náà?
Ọmọlẹ́wà sọ̀rọ̀, ó dé ṣàlàyé. Àbẹ̀wò làbọ̀rọ̀ tilẹ̀kùn ètè gbọ̀ngbọ̀n bíi abógundé ọgbà ẹ̀wọ̀n.
Wò Bídèmí, kò ń ṣe pé mo ṣàdédé di olóńdó o. Ẹni tó lójú lójú ń tì. Mo mojú bẹ́ẹ̀ ni mo mọ̀ra. Ara ń tì mí láti tún sọ fún Idris pé mo ní ìdánwò.
Ọmọlẹ́wà, ṣé mo ti ever complain rí tó bá béèrè nǹkan lọ́wọ́ mi?
O complain no, but.
Okay. Dúró, dúró, dúró. Èló gan-an lówó tẹ̀ ń sọ yìí?
Wo Idris, ká má wulẹ̀ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Dádì ẹ̀ wà lórí ìdùbúlẹ̀ àìsàn báyìí nílọrin. Wọ́n dẹ̀ ní 200,000 láti ṣe operation. Bọ́ọ̀rẹ́ mi dẹ̀ ṣe wà 20,000 ló wà lọ́wọ́ ẹ̀.
Torí ₦200,000. Ok, máa fún yín ní check ₦200,000. Then máa tún wá fún yín ₦20,000 owó epo.
Idris, thank you so much.
Ṣé ẹ̀dẹ̀ lè rẹ́rìn ni? Mo fún ní check ₦200,000, ó lóun fẹ́ fi tọ́jú daddy òun nílọrin.
So láti ìgbà yẹn, ìwọ àti ẹ̀ ò tí ì ríra?
Àti àrí àti.
Idris! Idris! Wo, tó bá fi ìpò lágídí, máa jẹ́ kó mọ̀ yí pé agídí ọmọ ata kò tó tọmọ lọ. And if you think you're smart, I am smarter. If you think you're tough, èmi gan-an ni Mr. Tough. Tó o bá jẹ́wọ́ bọ́rọ̀ yẹn ṣe rí fún mi, màá ní kán mú ẹ wọ torture room fún wákàtí 2. And mo assure ẹ, tó bá máa fi jáde, wàá ti di aláàbọ̀ ara. O dẹ̀ tún ní choice ju kó jẹ́wọ́, àfi tó bá fẹ́ kú síbẹ̀ ló kù.
Officer, máa jẹ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó mú mi lọ torture room, ẹ má yẹ kó torture mi.
Hey, look, ṣòdì ó yà sọ fún mi, kí ló dé tó fẹ́ pa Ọmọlẹ́wà?
Ah, rárá o, mi mọ̀ kàn wọ́n pa ẹni tó fẹ́ pọ̀ ọmọlẹ́wà o. Ah, mo dáràn. Ah, àwọn ọ̀rẹ́ mi lọ́dẹ̀ kò mí sí gbogbo wàhálà yìí o.
Now you are talking. Ó yá, sọ fún mi, kí ni àwọn ọ̀rẹ́ ẹ ṣe gan-an tó fi kó bẹ́ẹ̀? Bóyá a lè help ẹ, ó lè má jẹ́ ìfẹ́ inú ẹ.
Lọ́jọ́ tí mo fún ọmọlẹ́wà ní check ó wá lé mi, bí wọ́n ṣe jáde tán, méjì náà àwọn ọ̀rẹ́ mi tàjọ ń gbé same compound, wọ́n wọlé wá sọ fún mi pé àwọn ká ọ̀rọ̀ kan mọ́ ọmọlẹ́wà lẹ́nu àtọ̀rẹ́ ẹ̀.
Hey, just like that. Wo, ọdẹ ní bọ̀bọ̀ yẹn o, oko ló ti gbọ́n wá, àwọn tó gbọ́n lẹ́kọ̀ọ́ láwa ń bá tó. Wo, ó níbi tí 200,000 yẹn máa dé. Ọdẹ kò gbọ́n rárá, tó bá yẹ kó gbọ́n.
Ṣé lóòótọ́?
Tó bá jẹ́ rọ́là ń pa fún ẹ, báwo làwa ṣe máa mọ̀ pé o fún wọn ní check 200,000? A ní wọ́n ní àti oko ló ti gbọ́n wá, pẹ̀lú tó dẹ̀ gbọ́n lẹ́kọ̀ọ́ làwọn ń bá tó.
Ó tọ́ ló sọ, bó ṣe rí nìyẹn. Dúnà Idris, ṣé ọmọlẹ́wà tó máa ń sọ̀rọ̀ fún wa yẹn, ó wà láàrin wọn?
Òun ló wọ white yẹn náà.
Ó ní ẹ ọmọ ẹ̀ fọ́n bò. Ọmọ ẹ̀ fọ́rọ̀ ẹ̀ jẹ́ ẹjú bó ṣe láìkẹ́ tó.
Bánjí, gbàgbé yẹn, gbàgbé yẹn. Ọ̀rẹ́ wa ló sọ̀rọ̀ ẹ̀ di fara Christmas. Ọmọlọ́mọ náà dẹ̀ ń jẹ́ inú oore ọ̀fẹ́ Ọlọ́run. Ó sì wọ́n tó burú nìyẹn. Ọ̀rẹ́, ṣé wọ́n ṣáà ti bá eré àníyàn dé sáré?
Ẹ mọ̀ nǹkan tó dùn mí jù ni pé mi ti fìdúláìsì ọmọ yẹn ṣá.
Ah, ó tẹ̀gò, Ọlọ́run ti tẹ̀gò fọ́nbù.
Bọ̀bọ̀, ṣo fẹ́ gbòòtọ́? Ṣo fẹ́ gbọ́? Ọmọ yẹn kàn fọ́ bọ́ọ̀lù ẹ̀ lásán ni. Ó ti wá sọ ẹ́ di sán ni, ó kàn ń ṣán gímú ẹ bó ṣe wù.
Sọ́ọ́nì nìkan kọ́, ó ti sọ ẹ́ di gbàdà, ó wá gbàtọ̀wọ́ ẹ̀, ó gbẹ sọ́tún, ó gbẹ sósì.
Àwa balẹ̀ àjàwà ṣe wá fẹ́ máa mú mi ṣeré nísìnyí. Kí ni gbogbo yẹn náà?
Ọ̀rẹ́, let's get serious. Ṣé ó dá mi lójú bí ẹni fọṣẹ wẹ̀jú? Ọmọ yìí ò ní kankan fi ẹ ṣe, kò ní ẹ fẹ́, ó kàn fẹ́ máa gbowó lọ́wọ́ ẹ ni, kò dẹ̀ ready àti mẹ́yìn lẹ̀.
Kí lè rò pé mo lè ṣe sí báyìí?
Wàá gbà yìí. Ibi tẹ́mi lọ gangan ló ṣẹ̀dé yẹn. Sórí tíṣu bá dájú ẹni, àdájú ṣu ni. Tó bá kún mọ́lẹ̀, ó máa dé kan gímọ́. Ọ̀rẹ́, oògùn méjì kan wà tá a máa ń lò fúnru wọn. Ajẹ́bí idán ni.
Wo amúbí iná tún ni wọ́n pẹ̀lú.
Wàá gbà yìí. Tó bá lò fún lẹ́ẹ̀kan péré, ẹ̀ẹ̀kan ni o máa lò lẹ́ẹ̀mejì, wàláì, wàá gùn, wàá gùn, wàá gùn bí ìgbà tí ó lẹ̀ ò ní mọ́mọ́ ni.
Ìyẹn nìkan kọ́ kò yẹ, wàá wẹ̀ báyìí, wàá wẹ̀ báyìí, wàá wẹ̀ odò ògùn ṣá.
Ah, ó ti wá yé mi báyìí. So bó ṣe wà yẹn, òun fi pòun dọ́jì ni, èmi wá fìdúláìsì ẹ̀. Ọlọ́run. Ah, ọba àjáwà.
Ṣé ọba àlọ́?
Ọmọ mi ò ní jèrè yín.
Èmi kò ní jèrè ẹ̀, má lọ gọ́rẹ́ ẹ.
Kò ju bí ọ̀sẹ̀ 2 sí 3 lọ tèmi àtàwọn ọ̀rẹ́ mi ṣe fàájì nínú club Mo wá rí Ọmọlẹ́wà. Ẹ̀yin ò ní football club kankan ni.
Ẹ gbọ́n náà, ẹ níròónú náà. Ṣé kẹ́ gbé ilẹ̀ bàbá yín lárugẹ, kẹ́ support Nigerian clubs, ẹ máa pariwo Inter, Barca, Chelsea, Man U. Ẹ̀yin ń bà for life.
Gbàgbẹ́ ariwo kan ariwo kan yóò ti tó kanra.
Wọ́n lè kọ́ ọ lẹ́ẹ̀kan sí.
Ó ṣe gan ọ̀rẹ́ mi, ó ṣe gan ni.
Bọ́ tó mọ̀ pé
Ọmọlẹ́wà kọ́ nìyí.
òun náà ni mo ń bọ̀.
Ẹ wá, níbo ló lọ?
Mo fẹ́ lọ bá a nìyà.
Fún kínni?
Mo fẹ́ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Á dẹ̀ kó ní tiẹ̀ wájú.
Má máa sọ̀rọ̀ ẹ̀ mọ́, má máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Idris, wọ́n ní pé kò jẹ́ kẹ́ni tó ga kó tó máa sanwó dàgbàsókè. A kò ní tiẹ̀ wájú àbí kí ló sọ? Ó sọ fún pàwọ̀ sínú Ọlọ́run á dà, a máa fúnra wa dájọ́ ni. Ojú ẹsẹ̀ torí Ọlọ́run tí wọ́n wò yẹn ní sùúrù jù. Ó ti gbàgbé nǹkan tá a sọ fún ẹjọ́ sí ni.
Ṣé yẹn wá wà ń bí ni?
Àwa máa ń kọrin ní ó mọ̀ pé tabadé club ń sìn, a máa rá ọmọ kan tó máa fara kó.
Of course. Correct.
Ah, bàjẹ́. Sórí tó bá ti fọgbọ́n fi díẹ̀ sínú drink ẹ̀, iṣẹ́ ti ṣe.
Ẹ gbà pàwọ́ Arsenal gan-an àṣọ wọn.
Wàá gba ìjẹ́ ó dìgbà yẹn náà.
Ọmọlẹ́wà.
Ah, hey, Idris Kalejaiye.
Òtítọ́ rí ẹ máa gbó gan-an. Ọmọ kékeré ìgbà yẹn gan-an á ti dàgbàlagbà báyìí o.
Ah, èwo ni iyọ̀? Ṣé bí mo ṣe rí ẹ last month?
Wàá jẹ èmi tí ń lọ nìyẹn.
Ok, wàá ṣeré. Báńkì Sọ̀dẹ̀ ní kó bá ń tọ́jú Bismarck.
Okay.
Ọkàn wa jókòó síbi wa ń ṣe fàájì ààrẹ àbí.
Actually, mo wá dúró èèyàn kan bí báyìí ni.
Àwọn Yorùbá bọ̀ wọ́n pòwe. Ẹ̀gbọ́n síwájú, ó sọ aṣọ kọ́. Àbúrò gbẹ̀yìn, ó wẹ̀wù. Ta ni ò wá mọ̀ lẹ́nu àwọn méjèèjì? Ṣé mo wá ní láti máa béèrè bóyá ọkùnrin ló ń dúró dé àbóbìnrin? Can I buy you a drink?
No problem.
NSC wà, VSOP wà, Alomo Bitters wà, èwo ló fẹ́?
Ó mọ̀ pé mi kì í mọtí náà.
Irú tọwọ́ mi nǹkan.
Well, okay.
Ọmọlẹ́wà. Bídèmí ńkọ́?
What?
Okay, àwọn bíbá. Ṣé kí n help ẹ?
Thank you.
Ó ti pẹ́ tó ti rí Bídèmí o.
Yeah, ó ti pẹ́. Ṣé.
Ṣé wọ́n sì ń gbé eré àwọn yẹn?
Wọ́n ṣì ń gbé bẹ̀.
Jẹ́ àlọ́. Ọmọlẹ́wà.
Mi ò ṣọdẹ. Yes o. Kò gbóge wá, ó ti gbóge lọ. Kò gbọ́mọ wá o, ó ti gbọ́mọ lọ. Ayé wọn ní banga. Ayé wọn ní banga. Ayé wọn ní banga. Lọ́rọ̀ ọdẹ.
Kí ni iṣẹ́ oògùn tó fi sí inú ọtí fún?
Oríṣi oògùn méjì ni wọ́n lọ papọ̀. Ìkíní máa ń jẹ́ kí ara obìnrin le sọ́kùnrin. Ìkejì, tó bá lò fóbìnrin, kò ní mọ nǹkan tó ń ṣe mọ́ fún bíi 48 hours. Ọkùnrin á lè ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe fún tán fúnjọ́ 2. Tóbìnrin yẹn bá come back to her senses, kò ní rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́.
Ìgbà tó wá fi sílẹ̀ ńgbà tó rí pọ̀ rẹ̀ ń bọ̀, kí ló wá padà ṣẹlẹ̀?
Bí mi ṣe sá pé kọ́rẹ́ ẹ̀ má rí nǹkan tí mo fi ṣe, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mọ́. Lẹ́yìn wákàtí kan mo padà wá gbé mọ́tò mi. Mi ò dẹ̀ róhun àtàwọn ọ̀rẹ́ ẹ̀ mọ́.
So ibo ló wá wà láti alẹ́ Friday tí wọ́n ti fi sílẹ̀ yẹn títí di alẹ́ Sunday?
Mi ò mọ̀ o, ṣùgbọ́n mo mọ̀ pé Bídèmí á mọ bó ṣe kúrò ní club níjọ́ yẹn.
Kò rújú mọ́, ó ti yé mi. Tinú, ó ti yé mi, ó ti clear. Nígbà tí o lo nǹkan tó yẹ kó lò fún tó dẹ̀ rí ṣe lálẹ́ ọjọ́ yẹn, tó wá wò pé by the time tóun náà bá máa mọ̀ á di wàhálà, nítorí ẹ̀ ló ṣe ní kan lọ pa á.
Mi ní kó pa o, mi mẹ́ tó fẹ́ pa o. Ẹ jọ̀ọ́, ẹ wo, mo fògùn gbárí Ọlọ́run, ilẹ̀ ń gbọ́ ẹ ọ́físà.
Gbogbo wa la mọ̀ pé ibi tó burẹ́wà eégún ti dà wọ́n bò ó. Ò ní rojọ́ mọ́ rẹ lẹ́sẹ̀. Wàá dé. Yeah, corporal. Sir. Take him back to the cell.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo lè kú.
Ẹ ṣé gan, mo dúpẹ́ ọlọ́pàá. Àti kékeré àti ńlá àbí ẹ̀ ní rí kankan nínú gbogbo ẹ̀.
Àmín. Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ wa, iṣẹ́ tàwa làwa ń ṣe. Ẹ máa fún wa ní àdírẹ́sì ọ̀rẹ́ yín Bídèmí yẹn, torí a máa ní láti lọ síbẹ̀. Ẹ lè máa lọlé.
Ẹ wo, mi ò lè lọ sílé báyìí. Àwọn tó fẹ́ gbẹ̀mí mi wọ́n sì lè máa tẹ̀lé mi.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀ gan. Ṣé rí àwọn ọlọ́pàá tá à ń ṣiṣẹ́, àwa náà mọ̀ pé ó yẹ ká dáàbò bò yín. A máa fún yín ní àwọn ọlọ́pàá tó máa tẹ̀lé yín délé. Okay. Yeah.
Báwo ni Ọmọlẹ́wà Mátọ̀mí ṣe jẹ́ sí ẹ?
Ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti Ọmọlẹ́wà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi àti ẹ ti jà láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn.
Ṣé ìjà tí ẹ jà ló le tó bẹ́ẹ̀ tó fi ń lépa ẹ̀mí ẹ̀?
Lépa ẹ̀mí ẹ̀ fún kíni? Ọlọ́run ọba ò ní jẹ́ kí n rí nǹkan tí màá fi lépa ẹ̀mí ọmọlàkejì mi. Tá a bá ń jà bíi ká kú kọ̀.
Ok, kí ló wá fàjà yín méjèèjì?
Kò ń ṣe nǹkan tí etí kẹta ò lè gbọ́. Ó ní abọ́lọ́mọtọ̀ kan tèmi àti ẹ̀jọ́ ń jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Abọ́lọ́mọtọ̀?
Mo mean man friend.
Oh, okay.
Aristo Chief Adébísí lorúkọ máà yẹn. Máà yẹn máa ń náwó fún mi gan-an bí ẹlẹ́dàá. Gbogbo wa la dẹ̀ mọ̀ wípé ọ̀pá tá a bá fi po ejò kájù sí gbólókùn. Nígbà tí mo gba nǹkan tí mo fẹ́ gbà tán lọ́wọ́ máa yẹn, mo dẹ̀ ṣí sílẹ̀ bí adìyẹ inú àgò. Mi ò wá mọ bí Ọmọlẹ́wà àti Chief ṣe pàdé tí wọ́n bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wọn. Mo dẹ̀ pe ọ̀rẹ́ mi, Mo dẹ̀ sọ fún un pé ẹja àbùbù tán ni chief, kóun náà débẹ̀ kó bu títí ẹ̀ kó dẹ̀ fẹsẹ̀ fẹ́. Èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ mi ṣe ń rò kọ́lọ̀ ọ̀rẹ́ mi ń rò, ẹnu lèmi rò pé ó fẹ́ bù mú, àfi bó ṣe délé elépo tó takú.
Bóyá lẹ rò pé ojoojúmọ́ nífẹ̀ẹ́ yín ń gbòòrò sí lọ́kàn mi. Ẹ serious? Ṣé wípé mo máa padà di Mrs. Adébísí Arówólò?
Chief ló ń bá sọ̀rọ̀, jẹ́ kí.
Okay, màá bá yín sọ̀rọ̀ later. Love you. Okay.
Jọ, nígbà tí mo sọ fún yín pé mo fẹ́ kí chief, kí lè tó ní kí n ṣẹnu ní gbọ́lágún?
Mi ò fẹ́ kí chief mọ̀ pé ó wà ń bí báyìí ni, torí wọ́n lè lọ bínú sí mi.
Bínú? Dúró, bínú bíi ti báwo?
Wo Bídèmí, mi ò kàn mọ̀ bí mo ṣe máa sọ fún látijọ́ yìí ni. Chief ní àwọn ò fẹ́ kí mi àti ẹjọ́ máa rìn mọ́, tó bá yẹ pé lóòótọ́ ni mo ní àwọn fẹ́, wọ́n lẹ́nu òkà ẹ̀ ò dẹ̀ lólùbáwí.
Èmi ò lóníbàáwí. Gbọ́nà rẹ̀, ṣé wọ́n fẹ́ fẹ́ chief ni?
Tọ́lọ́n bá kọ́.
Ẹ gbà mí, òyìnbó mutí, ọtí ń pa cook. Ṣé chief tèmi ti fẹ́ rí ní ìwọ fẹ́ dìyàwó ẹ̀?
Ẹ kí ló burú bẹ́ẹ̀? Àlòkù àgùdà tuntun ní báyìí lọ́dọ̀ Gẹ̀ẹ́sì.
Ṣé o wá rí i pé ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́? Ọ̀rẹ́ tó bá dẹ̀ fẹ́ dalẹ̀ kò kí ń dalẹ̀, èyí tó bá wá dalẹ̀ kò ní dalẹ̀.
Ìwọ ló ní dalẹ̀ kò ń ṣe mi.
Ẹ̀ẹ́n, ṣé ká gbọ́n tí ò ní dalẹ̀ ẹnu èmi àti ìwọ ọ̀dàlẹ̀ lásán lásán yìí.
Ó kéré sí nọ́mbà.
Alẹ́ koko bí ọsán, ọgbẹ́ jiná, ohun ò jiná. Àwọn tó ń lépa ẹ̀mí ò fẹ́ kó dalẹ̀. Bó ṣe sọ yẹn náà ni. Yeah.
Ọlọ́pàá, ẹ má sọ̀rọ̀ báyìí. Mò ń báyàn jà, mo ní Ṣàngó ló máa pa. Bínú ṣe ń bí mi, inú òbí Ṣàngó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ìbínú lásán ni.
Ọ̀rọ̀ ìbínú lásán ni.
Bẹ́ẹ̀ ni.
Ó dájọ́ wo lórí Ọmọlẹ́wà gbẹ̀yìn?
Friday ní night club. Jọ dúró ná. Kílé tí ọkọ ẹ̀ gọ̀ǹgọ̀ sórí mi tó ń sá. Àṣé ò tiẹ̀ le. Ṣé bí wọ́n ń fọ́nu wípé ò lè ní anything láti bá bọ̀bọ̀ yẹn ṣe ni? Òun ló wá ń tẹ̀lé káàkiri. Àbẹ́ẹ̀rí bó ṣe ń wù mí ni bí àgùntàn yá àgbà. Betrayer, ọ̀dàlẹ̀ lásánlàsàn. Àbẹ́ẹ̀ máa rí nǹkan.
Bídèmí.
Bí èmi àti àwọn ọ̀rẹ́ mi ṣe wọnú club lọ nìyẹn, tá a dẹ̀ fi chief àti Ọmọlẹ́wà síbẹ̀.
Ibo ni chief wá gbé Ọmọlẹ́wà lọ lálẹ́ ọjọ́ yẹn?
Èmi rèé, ẹ̀yin rèé, ẹni ta lálágo ọ̀hún, báwo lèmi ṣe fẹ́ mọ̀?
Well, Bídèmí, thanks for your cooperation. Tá bá tún lè dé, a tún máa kàn sí ẹ. Meanwhile, wọ́n láti fún wa ní data Chief Adébísí yẹn.
Ìyẹn ò ṣe problem.
Ẹ rọ.
Ẹ káàsán o.
Ẹ rọ, káàsán, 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 ẹ wọlé. Ẹ sì kó ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á jẹ́ kó dúró jìnnà síra wọn. Ẹ kó ọ̀rọ̀ èèyàn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé ìṣe pa àti ṣíléyà? Ẹ jọ̀ọ́, ilé Chief Adébísí Arówólò là ń béèrè.
Ibẹ̀ náà lẹwà yìí. Ẹ kó àyọjú sí. Òtútù èèyàn tẹ̀ ń wo ó mọ̀ mú ni jòtútù ọyẹ́ lọ.
Ẹ jọ, nǹkan tí a bá wá bí yàtọ̀. Ẹ jọ, Chief Arówólò gan la fẹ́ rí.
Ṣífò mọ̀ tí ì débì, wọn tí ì gbọ́n débì.
Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí wọn?
Tó bá ṣe pé dandan dandan ẹ sáfẹ́ rí wọn, Yàsín ẹ mọ̀dé mọ́ṣúárì, ibẹ̀ ló kú wọ́n sì wà.
Ṣé wọ́n ti kú ni?
Ta ni?
Àní Chief Arówólò.
Ṣáàyè wọn lẹ́yìn wá wá ni.
Yes, ayé wọn la fẹ́ rí.
Ẹ̀yin ò sí ìlú ni? Ṣé ẹ̀ sí ìlú ni? Látàlẹ́ ọjọ́ Jímọ̀ ni bàbá ti dọ̀gọ́nù.
Látàlẹ́ ọjọ́ Friday. Ẹ jọ̀ọ́, irú ikú wo ló pa wọ́n?
Kí ni tún pẹ̀dá tó ju kú lọ? Bàbá bàbá mi tó kú dùtà, kí ló pa?
I mean, irú ikú wo ló pa wọ́n?
Ìbọn náà fi fọ́ wọn lórí. Ìbọn ni wọn ò mórí délé, orí wọn túká síbẹ̀ ni.
Ó ga o. Ṣé pé Chief Adébísí ti kú? Ẹ jọ̀ọ́, ṣé a lè lọ wo ìyàwó àti ọmọ wọn ká lè kí wọn?
Wọn ò tí ì dé, wọn ò tí ì dé.
Láti bo?
Sẹ́yìn mọ̀ pé ìlú ọba ni wọ́n ń gbé ni, àtìyàwó àtàwọn ọmọ. Ìrọ̀lẹ́ ni wọ́n sẹ́yìn ni wọ́n ó dé kí wọ́n lọ gbókùú wá láti mọ́ṣúárì kí wọ́n lè sin wọn.
Ó ga o.
Ó ga jù, ó ga jù, ó ga jù. Ọlọ́run ló mọ̀ yọ lẹ́àdì. Wọn ò sọ pé àwọn ọ̀ràn wọn tẹ̀lé chíìfù kó náà máa lọ wà wọ́n lọ́rùn.
Ṣé pé Liadi náà wà pẹ̀lú wọn lálẹ́ ọjọ́ Friday yẹn?
Ta ni ó tún wà wọ́n? Ṣé bàbá bàbá ọmọ ìwà arímáyà káàkiri ni? Òun náà ló wà wọ́n.
Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí Liadi?
Lẹ́àdì bẹ́ẹ̀ yóò rí Lẹ́àdì ẹ̀ yóò délé rẹ̀. Látìgbà tí ṣẹlẹ̀ ti fẹsẹ̀lẹ̀, òun náà ti fẹsẹ̀ fẹ́, kò débí látijọ́ náà.
Ok, ẹ jọ̀ọ́, ṣe lè fún wa ní àdírẹ́sì àti phone number.
Ìyẹn ṣe wàhálà, ìyẹn ṣe wàhálà. Ẹ rí léwu, ọ̀gá mi lọ́kọ̀ wọn nílé ní márùn kọ́ tí wọ́n ń kọ́ lọ́wọ́ tí wọ́n ti kọ́ tán. Wọ́n tún nílé lájà tí wọ́n ti kọ́ tán. Wọ́n kàn dẹ́mi wọn légbodò. Bàbá bàbá ti lọ, ó dojú àlọ́ dárìnà kò. Ilé ayé ilé asán, asán asán bá ń sá.
Ìbéèrè lálẹ́ béèrè o. Ẹni dúró de erin dúró de kú, ẹni dúró de fọ́n dúró de jà, ẹni dúró de egun aláàké, ara ọ̀rọ̀ ní yà. Ìrìn tó wojú ẹni tó pa chíìfù, mo bẹ́ẹ̀ lu gbóni bí àkèré.
Ọ̀gbẹ́ni Liadi, àparò lòun ò gbọ́n, ìfura lòun ní. Tọ́mọ olóko bá bẹ̀rẹ̀, ó mọ̀ kókò ló fẹ́ mú. Ta lẹ̀yin fura pé ó lè ṣe jàǹbá yẹn fọ́gàá yín?
N lè sọ pẹ̀lú ìdánilójú pé ẹni báyìí ni, ṣùgbọ́n ara fún mi sọ̀rọ̀ wọn Steve Daisy.
Kí ló da ọ̀gá yín pẹ̀lú Chief Daisy yẹn papọ̀?
N lè sọ pé nǹkan pàtó báyìí ló pa wọ́n pọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé èdè àìyedè tó lágbára ń bẹ láàrin wọn. Yóò kàn tún la tọ́gà wo kù. Ọ̀gá wa àti Steve Daisy yìí wọ́n lérí síra wọn gidigidigidigidi ni.
Lémi náà, bàtà tèmi ti ń ró láròjù, àbí wàá bá mi tọ́ bẹ́ẹ̀ bọ̀. Wo Dáìsí máa jẹ́ kó yí ẹ wípé òòrùn kì í ṣẹgbẹ́ òṣùpá, torí ara òòrùn lòṣùpá ti gbà mọ́lẹ̀. Irọ́ ló pa Dáìsí, irọ́ ńláńlá ló pa. Tó o bá ro kúrò mí, tó o bá ro kúrò mí, o máa fi mí sáyé lọ ni. Èmi á bá ẹ lọ́rùn. Ọlánú kan tí mò ń lò pẹ̀lú ẹ, torí kò sí ìjì kan tó ń rú mi inú àgbọn dànù. Wọ́n burúkú jágbó lórí fóònù fún mi.
Chief sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lórí fóònù.
Wọ́n sọ o, wọ́n sọ.
Ǹjẹ́ ẹ mọ àdírẹ́sì chief yẹn?
Mo mọ àdírẹ́sì wọn lóòótọ́, ṣùgbọ́n èyí lè mú yín débẹ̀. Mo lè fún yín ládírẹ́sì dé.
Ọ̀gbẹ́ni Liadi, ìwádìí tá a ṣe fi hàn wípé níjọ́ tí ọ̀gá yín kú, ẹ gbé ọmọbìnrin tó jókòó yìí.
Òótọ́ ni, a gbé wọn.
Ṣé ẹ ti wá drop wọn kẹ́ tó dé spot tí àwọn agbénipa yẹn ti pa ọ̀gá yín ni?
Àwọn ò ṣàlàyé fún yín ni.
Afẹ́kẹ́yìn náà tàn mọ́lẹ̀ sí dáadáa fún wa la ṣe ń béèrè lọ́wọ́ yín.
Àti dúrọ́ọ̀bù wọn, wọ́n bẹ́ẹ̀ náà kọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Èmi gánṣẹ́ fẹ́ mọ bí wọ́n ní pé bóò lórí ti yọ wọ́n délé torí àrójú ara olúkálukú fún ọlùgbẹ́ ni ìǹtẹ̀ mọ́ pé wọ́n délé pé báyìí.
Ọmọlẹ́wà,
Sir.
Chief Daisy tí wọ́n ń sọ yẹn, dájúdájú ó ń láti ní nǹkan kan ṣe pẹ̀lú ikú tó pa Chief. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ń láti ní nǹkan ṣe pẹ̀lú àwọn tó ń lépa ẹ̀mí yín. Mo wá fẹ́ fi irọ́ wádìí òótọ́ lẹ́nu wọn. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́, Ọ̀gbẹ́ni Liadi, ẹ máa ní láti wà ní ọ̀dọ̀ wa mi báyìí títí tá a máa fi mú Chief Daisy débi báyìí. Tí wọ́n bá mú wọn débí, mo fẹ́ kẹ́ sọ́kàn wọn lójú wípé àwọn ni wọ́n pa Chief.
Kò sọ́kàn lójú.
Yes, Tinú, jẹ́ kó sọ́kàn lójú. Yeah.
Èmi ò ní gbà o.
Chief, ẹ jẹ́wọ́ fún mi.
Èmi kú dà sí agbótowó amáṣẹ nìkan níbi inú mi funfun bí ojú Olódùmarè. Èmi ò pààyàn rí. Adébísí ọ̀rẹ́ mi láti jọ̀ǹjọ̀ǹ lèmi wà pa. Ọlọ́mọdé àríná kànga.
Lọ́mọ ènìyàn wa.
Yes, sir.
Ẹ wo ọlọ́pàá, ṣé ẹ̀rọ tí wọ́n fi ń dá òpùrọ́ mọ̀ ẹ̀yin ò tí ì ní ni? I could remember ńgbà tí mo wà ní Toronto ní 1967, bí mo ṣe rajà tán báyìí tí mo ń jáde lọ, bọ́ọ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ mi tó rajà, ó dẹ̀ sanwó 10, ó bẹ̀ sí ní kó 12 15. Bí ẹ ti gbé ẹrù ẹ̀ kọjá bí ẹ́ńjì ẹ̀ báyìí, bẹ́ẹ̀ni ẹ̀ ṣe pariwo ní, "You are a thief, you are a thief, you collected 14 instead of." Tẹ́ ẹ bá ní ìyẹn inú ẹ̀fín yẹn dẹ́mi wò, ẹ mọ̀ pé mi ì parọ́. Pààyàn, Ọlọ́run ní jẹ́ rí burúkú.
Ṣe rí pé àṣírí yín ti tú báyìí, Chief? Àǹtí Ọmọlẹ́wà, ta ló pa Chief Adébísí?
Bàbá tó jókòó yìí ló pa Chief Adébísí.
Ẹ lè sọ̀rọ̀. Èmi. Ṣẹ́rí pé iná tẹ dánú lé èéfín ẹ̀ ti yọ síta. Chief, ó yá, ẹ sọ fún wa, kí ló dé tẹ pa Chief gangan?
Èló wá ní èrè wa jẹ́ lápapọ̀ báyìí?
Ọ̀rẹ́, ọjọ́ gbogbo kọ́ lọ́dún o, àti rí wẹ̀mù àti jẹ̀wọ̀mù kéde la rí lọ́tẹ̀, àfi ká jẹ bẹ́ẹ̀.
Kéré la tún rí lọ́tẹ̀ yìí.
Kéré la rí, just only ₦7 million.
Dáìsí dúnú, kí ló dé tó ń ṣèjọba bó ṣe wọ̀n ẹ́ ná? Àlẹ́ àlẹ́ mi ni mo ní owó tó pọ̀ jù ní owó tá a fi ṣe bísínẹ́sì yìí. Ṣé nítorí pé mo fọkàn tán ẹ ló ṣe ń rẹ́ mi jẹ?
DBC, DBC, kátìkàtì wo ló ń sọ lẹ́nu yìí? Èmi ń rẹ́ ẹ jẹ.
Ó rẹ́ mi jẹ mọ̀nà, ó rẹ́ mi jẹ. Ajá ní tí wọn bá mọ̀nà oko ni òun ò bá sọ pé òun rántí ń kálá wálé. Àìsọ̀rọ̀ mi kì í ṣọ̀dẹ̀ o, mi kì í ṣọ̀dẹ̀ o, kọ́rẹ́ má bàjẹ́ ní o.
DBC.
Àwùjọ wa dìde sí mi.
Dúró náà, kí ló dé tó ń gbó bí ajá náà?
Èmi ń gbó bí ajá.
Ó ń gbó bí ajá mẹ́.
Èmi ń gbó bí ajá.
Ìjọ tí a ti rí ètò pọ̀ tí mò ń sọ fún ẹ, ta ni wọ́n gbé, ta ló ké sí? Wo, tí mo bá lókun kó gbà kókún ni, tí bá dẹ̀ ló fà ó fà ni.
Sórí tó o bá kó ohun tó tọ́ sí mi fún mi lọ́tẹ̀ yìí, alẹ́ yìí o, alẹ́ yìí bí òkú tó dì sílẹ̀ tó tún so ayé lẹ́nu.
Wo, ètò bá fẹ́ dà ní kò dà, ètò bá fẹ́ ṣe kó ṣe. Màá jẹ́ kó mọ̀ pé àjànàkú tèmi ò sáfálájá, onígbà jáde ní gbọ́dọ̀ dúró derin, kó yẹ kó mọ̀ bẹ́ẹ̀.
Màá wá jẹ́ kó yé ẹ wípé èmi gan fúnra mi tó ń wò yìí, mi ń ṣe ni à ń dúró de tógun bá dé.
Ìlérí inú ilé nìyẹn o, ìlérí inú ilé òde kan tó gún kúfẹ́kúfẹ́ kan ti jà, ijó ogun bá dé láàmú ọmọ ojo. Màá jẹ́ kó o gbé epo wò, kó o gbé omi wò, kó.
Kó wá wo ètò wo jura wọn lọ́nà méjèèjì.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Èmi.
Ìwọ káfẹ́ ní Ọlọ́run tó bá touch mi tí máa fún ẹ nọ́kù orí àgbà.
Èmi.
Get out of my house.
Àtúpàdé.
Ọ̀dẹ̀ olè. Jankoríko.
Débi sí èmi.
Tìfùtìfù.
Èmi.
Bọ́tà.
Ok.
Ó ṣe kún gbẹ̀ndù. Can you imagine?
Bàbá olówó tí ò sí rẹ̀ láyé. Tó bá lọ ṣe bí John Travolta máa fọ́n forí ẹ̀ bọ́ta bọ́ta bọ́ta.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ìjọ torí ọlọ́.
Olówó máa yìí rìn.
Mo rìn, mo rìn ẹ.
Ẹ sọ ya, bàbá báyìí. A fọ́ orí ẹ̀ dànù. Ẹ̀yà.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Máa bọ̀.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mo ní kí n lọ.
Ẹ lọ báyìí, lọ báyìí, lọ báyìí.
Já
Káwé sọ̀rọ̀ ẹ̀ kó kúnlẹ̀ sílẹ̀ fún mi.
kókó dẹ̀ra
Ṣe ẹni à.
bàbá àwọn èèyàn.
Ojú sókè.
Dáìsí.
Mo sọ fún ẹ, ojú ogun la wà yìí, kò sọ̀rọ̀ púpọ̀.
Dáìsí máa yìnbọn o. Dáìsí máa yìnbọn o.
Ẹ tani ẹ?
Tẹ́lẹ̀ ló mú, tẹ́lẹ̀ fún mi.
Ṣé ẹ rí?
Bàbá ò, ó ti yà.
Ó ti ya.
Ó yà pátápátá.
Ẹ filẹ̀, mo dá mọ́, mo mọ ibi tó ti ń ṣiṣẹ́, ọwọ́ mi àtẹ kékeré nìyẹn. Ṣe rí gbẹ̀tọ̀ wá títí lálẹ́ ọjọ́ ìdúgbò tí wọ́n rí, wọ́n ní káwọn pẹ̀sì ẹ kàn fi lẹ́kọ̀ọ́ mi bá tẹ̀ torí pé mo mọ ibi tó ti ṣiṣẹ́.
Òó, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ni. Nítorí pé ó rí yín ní alẹ́ ọjọ́ yẹn lẹ ṣe rán àwọn agbénipa pé kán lọ pa.
Ọ̀rọ̀ ti lójú. Nígbà tí ẹni tí wọ́n fagídí bá lò pọ̀ tó sọ pé agídí ló fi bóun lò pọ̀. Ẹni tó dẹ̀ fagídí báyàn lò pọ̀ náà nílò òótọ́ agídí lòun fi bá lò pọ̀. Tẹ́lẹ̀ rí fún ẹ wá ní bó jẹ́wájú Aláàfin òun á jẹ́rìí pé agídí ló fi bá lò pọ̀. Kí ló tún kù? Ṣé irú àwọn bàbá yìí, bàbá àgbàyà yìí ló máa jẹ́ kán bú àwọn àgbàlagbà nígboro. Imagine! Ah, mo sorry. Àwọn tó fi ń joyè gan-an, oyè kí ni wọ́n fi ń jẹ? Torí àwítàìwí, ẹ kó lẹ̀kẹ̀ sọ́wọ́, ẹ kó chain sọ́rùn, oyè wo ni wọ́n fi ń jẹ?
Mọ́jọ́ bàjẹ́.
Ah, olóyè kó bàjẹ́ lẹ́yìn yìí. Oyè tó yẹ kó fi ń jẹ ni pé jẹ́ kó bàjẹ́ of Nigeria. Ojú yín á bá òfin ẹ̀ẹ́dẹ̀ mọ́. Take him away.
Yes, sir.
You can imagine.
Ẹ máa ṣe, mo dúpẹ́ o. Lágbára Ọlọ́run, ẹ ní rí ìdààmú kankan. Èmi ò rántí bóyá Chief Adébísí kú lálẹ́ ọjọ́ yẹn débi tí màá ti mẹ́ni tó pa.
Aṣọ ìgbàgbé ni. Ṣe rí nǹkan tí Idris fi sínú drink fún yín lọ́jọ́ sí? Òun láṣọ ìgbàgbé tó dáwọ̀ yín tí kò jẹ́ kẹ́ rántí nǹkan tó ṣẹlẹ̀ mọ́.
Báwo mo ṣe wá kúrò nínú igbó lálẹ́ ọjọ́ yẹn àti pé báwo ni mo ṣe délé?
Kò sẹ́ni tó lè ṣàlàyé yẹn fún wa báyìí o. Àfi bóyá lọ́jọ́ iwájú tọ́lọ́run bá mu wá sí ìrántí yín.
I hope so.